Lórí gbogbo channel, Instagram, Facebook, TikTok, YouTube àti Twitter Space. Tí ẹ bá ti láǹfààní àti wò lórí any of these, á jẹ́ pé ẹ wà pẹ̀lú wa lórí channel yẹn nìyẹn dáadáa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun.